Èmi ò gbàdúrà ikú fún ọ̀tá ọba Ghandi. Mi ò gbàdúrà ikú fún àwọn ọ̀tá rẹ̀ o. Àwọn ọ̀tá ọba Ghandi ní ìlú Ògbómọ̀ṣọ́ àti agbègbè rẹ̀, lórúkọ Olúwa, wọn ò ní kú.
Àmín.
Tó bá kú, kò dáa. Ìrántí wà tí Ọlọ́run máa lo ọba Ghandi fún. Oore sì wà tọ́lọ́run máa lọ mú wá sí orílẹ̀-èdè wa yìí. Mo ti ké ní ìgbà tó fẹ́ wọlé. Hey, mo ké lọ́wọ́ lọ bọ́bà kínní, bọ́bà kejì. Mo bá àwọn ọba tí mo mọ̀. Ẹ fọ́ sọ́kọ̀ pẹ̀lú ẹ̀. Èmi ò sọ̀rọ̀ ẹnì kankan, mi ò sọ̀tá ẹnì kankan. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá ti jẹ́ ọ̀tá ìlú yìí, lóòótọ́ lóòótọ́ kò ní kú.
Àmín.
Ṣùgbọ́n yóò wà láyé, wà láàyè bí ẹni tí ò sí.
Àmín. Àmín.
Tó bá ti kú, wọn ò ní mọ àrà tọ́lọ́run fi Ghandi yìí dá mọ́. Kọ́kọ́ máa gbélé wòran, kọ́ máa gbúròó, kọ́ máa ṣe ha àbà báyìí ló ṣe rí bí àmọ́. Kọ́ máa kí Ghandi lẹ́yìn, kọ́ máa yòǹbó Ọlọ́run ní ìlú Ògbómọ̀ṣọ́. Ọlọ́run ó wà nílùú ìlú òótọ́. Olúwa jẹ́wọ́ agbára rẹ̀.
Àmín.
Gbogbo ìjọba tó wà l'Ògbómọ̀ṣọ́, ìjọba Olúgbọ́n, ìjọba Àrẹ̀sà, ìjọba gbogbo àwọn ọba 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 gbogbo, lórúkọ Jésù Kristi, Olúwa gba àkóso rẹ̀ ṣe.
Àmín.
Olúwa gba àkóso rẹ̀ ṣe.
Àmín.
Ẹni lọ́lọ́run tí ọba sínú ẹ̀yìn ọba, ìyà ni ó jẹ gbẹ̀yìn. Òótọ́ ni mo sọ fún yín o. Ẹni lọ́lọ́run tí ọba sìn, tí ọba tẹríba fún, kó fi hàn pé òun ní Ọlọ́run yẹn, ìyà ni ó jẹ gbẹ̀yìn. Mi ò sọ̀tá ẹnikẹ́ni, mi ò sì sọ̀rọ̀ anybody, ṣùgbọ́n mo jẹ́ ọ̀rẹ́ Ọlọ́run, inú Ọlọ́run, ọmọ Ọlọ́run, àyànfẹ́ tòótọ́. Kí ìlú yìí kó gba àṣẹ ìdàgbàsókè.
Àmín.
Èyí tó ti wà ń bẹ̀ kó gbòòrò sí.
Àmín.
Gbogbo ẹni tó wojú eré kó máa rí.
Àmín.
Gbogbo tó wà nù kó máa rí àwọn.
Àmín.